Ẹ káàbọ̀ sí agbo Jafestra. Ẹ káàbọ̀ sílé agbára Jafestra. Wọ́n ní mo lẹ́rùkú, mo ní disciples. Wọ́n ní mo kárí ṣòdà, mo dẹ̀ tún kápá. Tẹ́ ẹ bá ti rí mẹ́yẹ má ṣọ̀tẹ̀ tó wà pa bóyá.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Yeah.
Ìdòwú.
Boss.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
Ọmọ yẹn mi ṣe ọmọdé.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
Ọ̀gá.
Ẹ kalẹ̀. Ṣèbí tí ọmọdé á bá kí àgbàlagbà, àgbàlagbà á dáhùn. Ẹ kalẹ̀ o. Ẹ kí tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, ṣé gbogbo èèyàn ló rí mi? Tẹ́ bá ń rí mi, ẹ sọ pé Jafestra. Tẹ́ ẹ bá rí mi, ẹ ní Jafestra. Mi fẹ́ dọ̀bálẹ̀ kí ni tẹ́lẹ̀ o, but ìgbà tí mo dúró táwọn kan tún rí mi. Tí bá dọ̀bálẹ̀ ńkọ́? Ẹ kú fàájì. So mi really mọ Yorùbá báyẹn lọ títí. So ẹ máa pè mí ní èmi ní ọmọ àlè ṣò yìí. Ẹ̀yin náà mọ̀ àbí? Ẹ̀hẹ́, so English ni màá sọ o. Yorùbá tẹ́gbọ́n náà ti tó àbí? Àtàárọ̀. So if you're meeting me for the first time, my name is Makinde David, and as you can see, I'm a professional basketball player. You said? Thanks, man. I play basketball professionally for the Nigerian children team. And for the ladies, look at me like, mwah, oh cute. Ẹ ní ojú ọkùnrin, any taste. I'm a superstar model. I model for children clothing. From age 8 below. You know. So the main reason tí mo yẹ wọ aṣọ Yorùbá bí àwọn tó ti ń wá sórí stage ni pé Nigeria tailor ẹni wọ́n bàjẹ́. Ṣẹ́rí wà tọ́yẹ ní tọ́yẹ aláwọ̀ káwọn ọmọdé máa mú Goldberg. Àwọn ẹjọ ẹ̀yin tailor, ẹjọ ẹ máa ṣàánú àwa tá a fi bẹ́ẹ̀ ga ṣẹgbọ́. Mo like kí n fẹ́ rán aṣọ kí tailor máa sọ fún mi pé, ah, ìwọ kọ́ ni ọ̀pá kan agbádá. Màá yàpò 12. Kí ni wọ́n máa bíyàn nù o? Sir, ẹ mọ̀ pé aṣọ wọn lọ́jà sir, ẹ mọ̀. Ẹ wo aṣọ tẹ̀wọ̀ yìí, tá a bá béèrè iye lọ́wọ́ yín, ẹ lè ní 100,000, 100 aṣọ ẹyọ kan. Ẹ dẹ̀ jalè o. Ma, you know this now. Tẹ́ bá lọ sí aṣọ obìnrin ní Yaba, full gown pẹ̀lú mannequin 2,000. Pẹ̀lú mannequin yẹn ni o. 2,000, aṣọ ọkùnrin 100,000. So now, I mean, kò yẹ pé mi lè afford it. I'm a big boy, come on. So now, issue mi ni pé màá wá ra aṣọ 100,000 shirt. Torí size mi, màá slim fit 90,000 kúrò ń bẹ̀. Màá máa wọ 10K. Ó máa ń dùn yàn náà. No, ìkan tó pè mí jù nínú gbogbo àwọn story yìí ni pé ẹ̀yin òbí wa, sorry, ẹ̀yin mummy, mo understand pé wà caring, ẹ wà loving, ẹ wà everything.
But gbogbo èèyàn tẹ́ bá rí nínú dánfó kọ́ lẹ máa sọ pé fẹ́ lap. Gbogbo èèyàn kọ́ lọ́mọ school. Kéèyàn máa tiẹ̀ tí ní ẹ̀ ní. Ọkọ ni, "Ah, ọmọ mi, ta lọmọ yín mà? Ẹ rí kíní ni, ọmọ yín ní ni, ọmọ mi, tó bá mind, jẹ́ n lap ẹ̀." So now, lapping yẹn kọ́ ni kókó fún mi o. Like, mummy, ṣé ẹni tó ní bowleg, ẹni tó kẹtàn, ṣọ́ ti lap yín rí sà? You have no idea how comfortable it is. Like, ah ah, is this my purpose in life? Ó wà comfortable, eh? So nǹkan tí mo wá ṣe lórí stage lénìí kò pọ̀ rárá. So Goldberg, àwọn ambassadors yẹn, Ọdúnládé, Ọlámídé, perfect, ó good, but ó yẹ kẹ́ máa relate our youth, ẹ get. Where is Goldberg table? Where are you? Kí n máa tí mo ń bá sọ̀rọ̀ ẹ̀yin dà? Okay, ẹ hide, ẹ má worry. Ẹ need àwọn, ẹ ní kẹ́ máa relate máwọn youth, ẹ get. Irú èmi sì tẹ́ bá gbé mi sí billboard. First off, full picture mi máa wà lórí billboard yẹn. Ẹsẹ̀ mi á show, orí mi á show, everything. Owó yín pé. Kẹ́ wá kọ sẹ́gbẹ̀ẹ́ billboard yẹn. No matter how much you drink, you can't be high. Hey! Ajé á wá. Ajé á wá, eh? Goldberg, call me o. Who is next? Lagos State Advertising. Lasa. Nǹkan tẹ need káwọn èèyàn kẹ́ máa sọ fún wọn kó pay tax. Ẹ get? Ẹ gbé mi sí billboard. Kẹ́ wá kọ sẹ́gbẹ̀ẹ́. Pay your tax so this country can grow. Ajé á wá. Minimie has to sign this Minimie. Ẹ má kọ́ pàtẹ́wọ́ o, ẹ pè mí o. So káwọn èèyàn rí i pé, ah, bọ̀bọ́ yìí ó dẹ̀ sọ, ó dẹ̀ ṣẹlẹ̀, ẹ get. But drama tó wà lórí stage yẹn, ó yẹ kí n act. But problem tó máa ń ṣẹlẹ̀ níbi acting ni pé èmi fẹ́ máa ṣe chief actor. But tó bá ti rí mi, àfi èṣù, ọmọ ọ̀dọ̀, gate man, olè, ẹ̀mí èṣù. Ẹ̀bọra. Jafesta ọgbẹ́ni fún mi, mo sọ́lẹ̀ ni o. Na daddy ẹ̀ lè gbére. Kí ló dé tẹ́ pé èébú tẹ máa ń bú àwọn èèyàn tí ò ga, èébú yẹn ó máa ń dùn? Mummy, ṣé ẹ ti notice? Èébú tó máa ń bú ẹni tí ò ga, ó máa ń dùn. Kò tiẹ̀ ní kọ́ mọ orúkọ mi. Kùkùté Alpha. Danku. Bàbá kékeré. Kwete. He said, no, I not say your surname. I mean the yabin. Abeg, give me short name wey sweet, abeg. You say? You say? But abeg now. Shey na you get Zazuni? Which one be Portable? No, no, Too Short tó ń ṣe Yorùbá náà. Ewé jókòó. Ó ní àwọn orúkọ kan tó yẹ pé, ah, ó yẹ kí n sọ tó yà mí wá sí stage lẹ́nu, mi ò wá bá yín ṣeré kankan.
Gbogbo orúkọ tí mo sọ ń sìn, anybody tó rò pé òun funny after this performance tó máa ní o nice one kùkùté, ẹ ká jọ ṣépè fún. Thank you very much. My name is Makinde David. Good night.
Ẹ lẹ́ o. Wọ́n ló ṣe wà lókè ń bẹ̀ wọ́n. Wọ́n pariwo fò kiri àwọn ẹgbẹ́ rẹ̀ ní bẹ́ńsàlẹ̀. Aláìníròònù aláìlérò. Ẹ má bínú jàre, ọmọ ọ̀sán ni kókó báyẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókè kése pé lówó, ó kàn wòye kẹ́ wà ń bẹ̀ ni o. Kíní burúkú tó ń pariwo òfò káàkiri ni. Kò ní jẹ́ kí èèyàn concentrate nísìn. Ẹ kalẹ́ o. Ẹ kí mi nà án. Ẹ̀ka èmi ló pè ń báwo ni wẹ́ stage ni o lè lárúkọ mọ́ mi lórí. Kẹ́mi, mo dá voice ẹ mọ̀ o. Ìwọ tó máa ń kúnlẹ̀ kí mi normally torí pé ibẹ̀ yẹn dúdú, ó sọ báwo ni. Ayé ilé ṣá wẹ́ ó wà allowed. Wọ́n á ti bí ẹ̀dá pàdé mi ta kò tún sọ. Àbí iṣẹ́ ajé ni, àbí ẹni ẹlẹ́ni, ìbẹ́nu ẹlẹ́yin náà wà yẹn. Iṣẹ́ ajé kọ́ lẹ bá débí. Ṣówù yín kẹ́ ẹ wá ni. Ebi kí róòlù má pa yín síbi tẹ́ ẹ wà ní. Ẹ wò pé kí n wá ságbo Jafextra kí n wá pàrònú rẹ̀. Akúkú dà. Ẹni tó bá lówó kan tó wà abnormal báyìí, ó yẹ kán suspect ẹ̀. Gbogbo ẹ̀ dí, ó le. Tí ó bá rí bẹ́ẹ̀, ṣóò mẹ́ta ló wà n'Ìbàdàn lénìí. Mi yá dáhùn. Mo yá wá sí tèkó. Ìgbà tí mo dé Èkó gan-an, ah, igi àbáfẹ̀yìntì, gbogbo ẹ̀gún. Jafextra tó yẹ ẹ̀gbọ́n tí mo tún ń kí pé ah, bros alpha, àwọn náà tún ń kí mi, ah, Pétérù ò ṣe o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ah, tó tiẹ̀ wá ẹnu gbẹ ni, ṣé mo rí 25? Mo ní ah, ṣé màá rówó ọkọ̀ báyìí? Gbogbo ẹ̀ kàn ṣáà rí bákan. Ẹ mi ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, but kí n ṣáà bẹ̀rẹ̀ níbì kan. So ẹ̀yin ará Èkó, ẹ̀ ń try o. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe show Jafextra ti ẹ̀ dá, mi lè parọ́. Torí àwọn show mi, mi fẹ́ mention orúkọ àwọn èèyàn. Wọ́n á fi May 1 sí flyer, May 2 la máa perform. Màá wá máa wo aago, màá wá pé ah, 2:30. Èkó tẹ̀ ní kinní yẹn common sí, rádaràdá pọ̀. Ọlọ ẹ̀yin ará Èkó, ẹ̀ ń ṣòṣì o. Ẹ ya wèrè gan o. Ẹ wá, tẹ́ ẹ bá kúrò láwọn show yẹn, ibo lẹ máa ń sùn? Ṣé ẹ wà ókè báyìí? Ibo lẹ máa ń lọ? Ṣé ẹ ah, láì ṣe NEPA pole? Ojú ọ̀nà lẹ máa ń sùn ni. May 1, màá dẹ̀ wo aago báyìí. Make some noise for Pétérù, 2:45 láàrin òru. Ẹ̀yin ará Èkó, ẹ̀ try o. Ẹni tó bá ti bí dáa, ó dán wò n'Ìbàdàn. Á ṣe òfò ẹ̀sìn. Ṣé òun pẹ́ parí n'Ìbàdàn? Ó pẹ́ jù 9:30. Èyí tó pẹ́ jù, Davido ló wá ṣe 10:45. Òun ló sọ pé there is no time, let's shut this down. Wọ́n máa ń pera wọn ní, hello, Kàfáyá. Wọ́n mọ̀ ti géètì rẹ̀. Jámọ́ lọ, jámọ́ lọ, jámọ́ lọ, jámọ́ lọ, jámọ́ lọ, jámọ́ lọ. Ẹ try o, ẹ̀yin ará Èkó. Ǹjẹ́ ti da? Ẹ jọ, èmi tẹ̀ fẹ́ sọ wọn kan, ẹ jọ, mi mọ̀ bí ẹ lè sọ fún gọ́vnà yín, ṣé gbogbo kámẹ́rà ló tan náà? Ó ti da. Ẹ sọ fún kó gbọ́ o, èmi ò bẹ̀rù anybody o. Ẹ sọ, ẹ jọ, ẹ jọ, kí ni ẹ ètò àwa yìí ṣe kò tó kéèyàn ti kú ni? Ṣé ayé tó wù ọ́ ló ń gbé yìí? Tó sọ ẹ̀ ṣé ibi táwọn ẹgbẹ́ wà ló wà, òpònú? Ṣáyé tó wù ẹ́ ló ń gbé yìí? Kí wọ́n tún máa bẹ̀rù èèyàn gbogbo tí mò ń go through yìí. Nínú gbogbo promise ilé ayé ìtàn làwọn máa ṣe fún wa, NIN nìkan náà mú ṣe àwọn olóṣì. Rádaràda. Kí n tún máa bẹ̀rù ní èjì mi yìí after 18 years. Ẹ̀hẹ́n jàre, ẹ sọ fún gómìnà yín, gbogbo nǹkan tí ẹ bá ti fẹ́ gbé wá, ẹ má gbé dé Ìbàdàn mọ́ ilé ayé. Ẹ jẹ́ kó máa mọ ní Èkó yìí.
Torí jẹ́jẹ́ wa náà la wà, gbogbo nǹkan tẹ́ ń gbé wa, ẹgbẹ́dé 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 bẹ́ẹ̀ ẹgbẹ́dé bíi COVID. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí COVID, tó bá ṣe ń dé toll gate báyìí, COVID tó bá mú ọ yóò dúró bẹ́ẹ̀ ni. Heat tó wà wàdà lásán times three ni. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú Shoprite. Jẹ́jẹ́ ni Shoprite wà tẹ́ gbé wá sẹ́kọ̀ọ́. Wọ́n ṣe gbé Shoprite dé, èrò pọ̀, over 13 million people ló wá sí first Shoprite. Sales bíi 4.8 billion ọjọ́ kan. Ẹ wò pé ó kàn wá, nǹkan tí ó kàn wá, ẹ gbé wá bá wa. Àgbàtàn gbé Shoprite wá sí Ìbàdàn, àwọn tó wá over 1.2 million, sales 18.5. Àwọn èèyàn wọlé, wọ́n sì ń jáde sá. Nígbà tí mo wá béèrè lọ́wọ́ kan nu wọn pé, "Àǹtí, kí ló ṣẹlẹ̀ tẹ wọlé tẹ jáde?" Wọ́n ní, "À, kí ni nǹkan confuse wà fà?" Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní, "Èwo ni 159,999? Ṣé ẹ fẹ́ gbá wa ni?" Torí ẹ tún rò pé nǹkan gidi tún wù wá n'Ìbàdàn. Ẹ má yẹ ká parọ́ tanra wa, nǹkan gidi wù wá, àwọn nǹkan gidi kan ò wù wá bíi sinimá. Ẹ má gbé wá sinimá Èkó, gbogbo nǹkan ní mò ń lọ dáadáa tí mò ń dùn. Ta ló ń pariwo? Ṣé gbé máìkì yín lẹ́kìn mọ́ lọ? Owó mi ó pé o. Mo gbọ́, ó ti yé mi. Tó bá kẹ́lẹ́ kẹta wà láìta láì tí ó ju tajà lọ, ó gbòkú ni. Ẹ̀hẹ́n. So sinimá ẹ gbé wá sí Èkó, ó dáa. Tí wọ́n bá fẹ́ lọ sí sinimá l'Ékòó, ó ra popcorn, ó jẹ, ó wọ́n lọ sinimá Ìbàdàn. First day náà ti mọ̀ pé àwọn ò lè padà sóríire. Báwọn èèyàn ṣe ń dẹ́nu ọ̀nà báyìí, ẹ sinimá 1,000, àwọn èèyàn ń béèrè kí ló bá wa. Wọ́n wá ní gúgúrú àti kinní kan, ẹ kìnnà à wọ́n dání, ẹ má wọrí, mò ń bọ̀. Wọ́n bá cross other side, ó lọ ọ̀dọ̀ yàrá gúgúrú àtẹ̀pà ₦100, ó rà wá. Ní ìsìn wà láì gbogbo sinimá Ìbàdàn pátápátá wọ́n ti jẹ gbèsè. Popcorn wọn, ẹ má jẹ o, ti jẹ́ ní ti jẹ́ fa ni, torí popcorn kúnnú lé, àwọn èèyàn ò sì ríra ń ta. Now number two, bó o bá fẹ́ wo sinimá ní Èkó, àwọn wọ́n gbé iṣẹ́ àwọn photographer, o gbọ́dọ̀ wọ́n ṣiṣẹ́ méjì, jẹ́ n parí eléyìí o. Tó bá tún ṣe ọmọ kí wọ́n ti sọ pé ó gbọ́dọ̀ ó gbòkú ni. Wọ́n gbé iṣẹ́ yìí. Ó ṣe yẹn, ẹ wo ara àwọn Nàìjíríà youth rẹ̀ mẹ́sìn lórí ìdìbò àwọn fọ́tò fòní yá kiri. Kò kúkú wò ó náà, àbí ṣó wù ọ́? Ṣe bó pawọ́ dà ní? Ẹ ń jàre. Sinimá Èkó, bó bá jókòó, àwọn èèyàn ó cross ẹsẹ̀, ọwọ́ mẹ́ta náà fi máa ń mú popcorn tán máa ń jẹ, ó sì ní gbọ́ lẹ́yìn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó mọ̀ wọ́n mọ̀ ọ̀run báyìí ni. Sinimá Ìbàdàn wà láìta, ẹ má wọrí, ẹ wá next week, ẹ̀rí nǹkan tí mo sọ, bí wọ́n ṣe la tán lẹ́rìí, wọ́n wà gbé gúgúrú àárín rẹ̀, wọ́n wọ tọwọ́ márùn-ún bá wọ́n wà ṣe báyìí, wọ́n wà bó kra pò pa kí ni iyún wọn ó dùn mí kí n parí sórí eléyìí. Sinimá Èkó kò sí bí fún mi bó bá ṣe fẹ́ dùn tó, o ò lè gbọ́ kán mọ explain fún ọ láéláé. Ó kàn máa gbọ́, "Oh my God, oh my God." Wàláì, ìgbà tí mo lọ wo Furious 9 ni mo mọ̀ pé mo sì ṣe, mo sì rìn. Ẹ mọ̀ pé tó táìmù kan tí Vin Diesel tó lọ da àwọn ọ̀rẹ́ rẹ̀ tó dé pé kí ni wọ́n mú ọmọ rẹ̀ pamọ́, àti gbèrè kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, ariwo òfò ni. Bí Vin Diesel ṣe wọnú ilé báyìí gbáà, àti ẹ̀kọ́ pariwo ni, "Ah, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́." Mo ní olórí burúkú ẹgbẹ́ lè sọ. Thank you very much, ladies and gentlemen. My name is Peter.
Ṣùgbọ́n lọ́gán tí ó dé Olùgbàlà, ayé mi létò. Ó ní lọ́gán tí ó dé Olùgbàlà o. Àní lọ́gán tí ó dé Olùgbàlà o. Lọ́gán tí ó dé Olùgbàlà o. Bàbá fàyè mi dábìrà sọ bẹ́ẹ̀. Bóyá ṣá máa wò ẹ́. Nítorí ní tèmi àtàtà tí mo kọ́kọ́ rí. Goldberg, gbogbo yín pátá la kí. Àwọn sponsor wa tó gbayì lójoojúmọ́. Wọ́n ní bàbá fàyè mi dábìrà.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Ó ní bó jẹ́ ènìyàn ló dúró ni á ti máa sọ̀rọ̀. Gbọ́, bó jẹ́ ènìyàn ló dúró ni á ti jápa. Bó jẹ́ ènìyàn ló dúró ni á ti máa sì rèébù. Onídúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé bàbá o. Onídúró mi, ẹ ṣeun. Ọlọ́run, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n ti jápa. Ó ní bó jẹ́ èèyàn ló dúró ni á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ èèyàn lásán ló dúró, á sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni á ti máa sì règùn o. Onídúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé bàbá o.
Gbó àyàtọ̀ àyàjẹ àyàmu. Ọlọ́jọ́ ìní ìbà Elédùmarè, ìbà àkọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà ìbà ìkiri ńlẹ̀ adó, ìbàràbà lótú Ifẹ̀. Ojúlẹ̀kùn ìbà ọmọ ará òde ọ̀tún ayé, ìbà òsì ayé, ìbà ọ̀run òkè, ìbà ọ̀run odò, ìbà. Mojúbà kíbà mi kó mi aṣẹ́ o.
Ẹ̀hẹ́. Aláyé ni ó máa yìn ọ́ o bàbá, aláyé ni ó máa yìn ọ́ o ọmọ. Ẹni tó ti kú kó lè yìn ọ́, aláyé ni ó máa yìn ọ́ bàbá. Aláyé ni ó máa yìn ọ́ o bàbá, aláyé ni ó máa yìn ọ́ o ọmọ. Ẹni tó ti kú kó lè yìn ọ́, aláyé ni ó máa yìn ọ́ bàbá. Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní pé Agbo Jafestra pé ọ̀rọ̀ Yorùbá wa, Yorùbá wa ó ti ń pọ̀ jù. Nígbà sáà mọ̀ pé ní Nàìjíríà igba igba oríṣiríṣi àwọn èèyàn ló wà tán wá láti ibi oríṣiríṣi. Àwa ní pé òkè léni eléni ìjọ yín lójú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ẹni tí mo fẹ́ pè látẹ̀wọ́. Cabal of Comedy, Cabal of Comedy, Cabal of, ẹ bá ló mo pè ọ́. Ẹ bá ń sa látẹ̀wọ́. Ẹ̀hẹ́. Sorry, Cabal.
Jaf.
Wọ́n sọ pé ògbédè mi yàtọ̀ sí Yorùbá. Ó yá, kọ́kọ́ bá mi kí àwọn èèyàn lédè tiẹ̀.
Ee, ndị Igbo nọ n'ebe a, Igbo nọ ebe a, ụmụ Igbo nọ ebe a. Chechechechechecheche, Igbo kwenu, Igbo rienu, Igbo kwezuenu. Ee, Javestra, ọ dị ka sọ ụmụ Igbo nọ ebe a, ndị Yoruba nọ atọ.
Ó ní ọ̀dìgà sòhúnẹ̀ ònẹ́bà ndí bá Yorùbá àtọ̀. Ṣé mo ṣì sọ ni? Ó ní ìdìbà wo ìdìbà Yorùbá àtọ̀ wo. Ó yá, bá mi sọ fún wọn pé ẹni tó bá ní ìyá láyé kó fọpẹ́ fún Olúwa Ọlọ́run ọba.
Ee, ọ sọ onye ọbụla nwe nne n'ụwa a, ka ikene Chukwu.
Ọ sị na gwanegwe kena give kene Chukwu.
Ndị Igbo, ihe kwuru dị ya.
Ẹhẹ́n, same to you. Ọ̀rọ̀ bùdù díà. Ẹ̀ ọ wà bá mi sọ fún wọn pé léni eléni á jẹun àjẹyó, á túbù lọlé.
Ọ sịrị na tata before ọnụ pụọ ebe anyị ga-eli nri lijuo afọ. Anyị lijuo afọ, anyị eburu na Ghana Must Go, ma container, ma 911, anyị buru lawa ibe anyị.
Ó ti gbá mi o. Ó ti gbá mi o. Ìsọ Ghana Must Go nínú gbogbo ọ̀rọ̀ yìí. Wá kí ló sọmọ bó lè ní bọ́bọ̀ yìí. Kí ló fa Ghana Must Go nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Ee, ọ ga-edo gị anya, ji ya nwayọọ.
Ẹ̀yin èèyàn, ẹ̀jẹ̀ bá mi fún látẹ̀wọ́. Cabal of Comedy, òun ni ọmọ Mushin ní orí ètò wa ní Bond 92.9 FM ní ọjọ́ Wednesday láti aago 6 rọ̀lẹ́ títí di aago 7. Nkabalu so mọ̀ pé àwọn kan wà níbi tí wọ́n máa ń follow wa lórí TV tẹ́ àmì rédíò Tí wọ́n mọ bọ́ ṣe máa ń kí wọn, ó yẹ sáré bá mi kí wọn bọ́ máa ń kí wọn lórí rédíò.
No rédíò. Ee, ẹ̀yin tèmi ṣe wà bí ṣe ara àwọn ọmọ Mushin tó wọ́n àbẹ́jẹ́ wọn yín lókè.
Àwọn Mushin ni house.
Àwọn ọmọ Mushin ṣe wọn á bí. Ṣé ẹ mú gò dání wá síbí? Ẹ má lọ fọ́ gò.
Tẹ bá lọ fọ́gò, Luis Figo wà tó sí o.
Ẹ tí mo bá ṣe wọ́n ṣe torí pé ká fún yín lámbà ni, àmọ́ ti ń ṣẹ́jú sí mi pákòókò lọ, ẹjọ́ bá mi sákàbá látẹ̀wọ́.
Wọ́n ní pásá ò fura, pásá jáná, àjà ò fura, àjà jìn. Èmi ní ajá one tí ò bá gbéra, ó máa pẹ́ ní títì. Orúkọ tèmi ni Babájídé Don Witty, akilẹ̀ tó milẹ̀ tìtìtì, àwọn ọmọ Ìjẹ̀bú tó ń lo swag Yankee. Àwọn Haúsá rí mi, wọ́n pariwo má dàkí. So, ẹ ní pàtẹ́wọ́ fún mi. Ẹ wọ́n ní ká wá pa yín lẹ́rìn-ín lédè Yorùbá. So ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Yorùbá ń bí, ẹ máa ka subtitle. Ẹ jọ̀ọ́, ṣáwọn tó máa ń subtitle Yorùbá fíìmù yẹn, ṣán wà ń bí? Ṣán wà ń bí? Tán bá wà ń bí, ẹ bá mi fún wọn ní ìkó ẹyọ kan. Tẹ́ bá ń wo African Magic Yorùbá dáadáa, subtitle yẹn, rubbish náà máa ń kọ síbẹ̀. Ah ah, nǹkan tó ń sọ àti nǹkan tó ń kọ kò ń bára mu. Mo wo movie kan, ọmọ school méjì wọ́n ń jà. Ìkẹta bá pè wọ́n, "Adé, Adé, Adé, headmaster is coming." Ìgbà tó máa translate, "Adé, Adé, Adé, olórí ńlá ti ń bọ̀." Mo pa àwọn wo ló ń kọ kínní fún wọn torí Ọlọ́run. Ladies and gentlemen, nǹkan ti ṣe ń jẹ o. Ah, ẹ sì ń bí. Nǹkan ti yàtọ̀ gan o. In fact, nǹkan ti bàjẹ́. Yes! Ẹ wo tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, tọmọkùnrin bá fẹ́ kí àwọn parent ẹ̀, ẹ́ bó ṣe máa ń kí wọn lélẹ̀. Àdọ̀tán ni, "Ẹ káàárọ̀ sà." Ó tún máa sọ̀rọ̀, "Ẹ káàárọ̀ sà." Nígbà tó yá tí nǹkan bẹ̀rẹ̀ sí ń bàjẹ́, wọn ò dọ́ mọ́, wọ́n ṣe ń ṣe lélẹ̀, "Ẹ káàárọ̀." Wọn ò tún ní sọ́tàn o, "Ẹ káàárọ̀." Àbí? Nísìnyí láyé Buhari tí nǹkan tẹ̀ tí wá bàjẹ́ pátápátá, táwọn obìnrin tí àtajá náà jọ ń ṣe nǹkan oríṣiríṣi, tí nǹkan ti bàjẹ́. Tọmọ bá fẹ́ kí àwọn òbí ẹ̀, akànrí orí nìkan náà ń lò. Wọn ò dẹ̀ tún ní sọ pé ẹ gbọ́, ẹ kàn, ẹ kàn. Kí náà ń ká, ṣé wọ́n fẹ́ ká máńgò náà bá gbálùmọ̀? Ẹ jẹ́ àfihàn lẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa nǹkan táwọn obìnrin máa ń wọ̀. Ẹ̀yin náà ti testify sí àbí? Nǹkan táwọn obìnrin máa ń wọ̀, dádì, ní ayé àtijọ́, nígbà ayé grandma mi, tán bá dress up, kẹ́ tó rí itan, kẹ́ tó rí ordinary itan, kí ló ń jẹ́ cleavage, ẹ̀ lè rí. Grandma mi, wọ́n oríṣiríṣi àwọ̀tẹ́lẹ̀ náà ní. Àgbékọ́ wà, yẹ̀rí wà, ìgbànú wà, ìgbàdí wà. Ah, ẹ lè rí nǹkan kan. Tí grandma mi bá fọ àwọ̀tẹ́lẹ̀ ẹyọ kan níbi tó tóbi dé, àwọ̀tẹ́lẹ̀ ẹyọ kan, tán bá sa ẹyọ kan, one point, just one, one point. Ó tó láti bí báyìí sí débi báyìí. Orí field la máa ń sa sí, football field ni. Ọjọ́ tí grandma mi bá ti fọṣọ, à ń gbá bọ̀. Torí ibẹ̀ ló máa, that's one. Ṣùgbọ́n ìgbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ń bàjẹ́, àwọ̀tẹ́lẹ̀ obìnrin ó wá ń kéré sí i. Nǹkan bàjẹ́ sí i, ó ń kéré sí i. Nǹkan bàjẹ́ sí i, ó ń kéré sí i. Ṣé mọ̀? Láyé tá a wà yìí, tí nǹkan ti bàjẹ́ tán, nǹkan tó ń wọ̀ ń sìn, ẹ sà bí okùn ṣòkòtò tán kàn tán kókó lọ́nà méjì ni. Wọ́n ń pè ní àwọn tó ń wọ̀ nìyẹn. Wọ́n ti mọ́ra wọn. Ṣé rí, in the nearest future, in fact, kò tí ẹ dẹ̀ nearest mọ́. Ní period tá a wà yìí, tẹ bá lọ Lẹ́kí, style tán ló ń sìn, wọ́n á kàn wọ shirt kan tó tóbi dáadáa. Gbogbo kinní tá à ń wí, ìyá wa máa ṣe dọ́gbọ́lọ́, dọ́gbọ́lọ́, dọ́gbọ́lọ́. Ẹ wá ní pé kí ìlú má dàrú. Ìlú ti dàrú tipẹ́. Ẹ jọ ẹ, Ìyá ni Wúrà 2022. Àwọn ìyá wa tó wà níbí, mo ṣe bá ọ. Mi ò bú yín, mò ń sọ òótọ́ ni. Òótọ́ ọ̀rọ̀ korò. Ṣé rí ẹ̀yin ìyá wa, ẹ wò ó. Ìgbà tí mo wà ní kékeré, mọ́mì mi pa àwọn irọ́ kan fún mi. Mi ò mọ̀ pé irọ́ náà ń pa, àfìgbà tí mo dàgbà mo rí i pé lámbà mọ́mì jùlẹ̀. Ìgbà tí mo wà ní kékeré, wọ́n sọ fún mi pé tí òjò bá ń rọ̀, tóòrùn bá ń ràn at the same time, kí ló ń ṣẹlẹ̀?
Ó tiẹ̀ dá mọ́mì kan náà ló bí gbogbo wa. Wọ́n ní tí ọmọ kékeré bá ń súfèé àbí tó bá ń blow whistle lálẹ́, kí ló máa ṣẹlẹ̀? Ẹhẹ́n, ah, ah. Wọ́n ní tí ọmọkùnrin tó bá fi ìgbálẹ̀ àbí ọmọ orogun ná, wọ́n ní adé orí ọ̀kín ẹ̀ kò ní gbé rí mọ́. Àbí ẹ sà, tẹ́ bá mọ iye ìgbálẹ̀ tán fi nà mí, mo ti bímọ o. Ẹ wo, wọ́n sọ fún mi gbà yẹn pé tí n bá fẹ́ tètè lówó, wípé kí n wọnú igbó lọ, pé màá rí kinní kan wọ́n pè ní egbére. Egbére yẹn ó gbé ẹní dání. Tẹ́ bá ti gba ẹní yẹn, kí ló máa ṣẹlẹ̀? So gbogbo yín ti fẹ́ ṣe ritual tipẹ́tipẹ́. Mo rò bí ẹ̀mí nìkan mo mọ kinní ni. Ṣe rí irọ́ tán pa fún mi tó le jù? Ah, wọ́n ní Nàìjíríà àti India gbá bọ̀, wípé India na Nàìjíríà 99. Hey, àwọn Indomie generation ò lè mọ̀. Ẹ má worry. Ah, ẹ̀yin ìyá wa, ẹ̀ ń pa o. Mummy, you are a lamba queen. Kí ló dé? Ṣẹ̀rẹ̀ wá mọ̀ nǹkan ṣẹ̀rẹ̀ àwọn ìyá wa ń gbà yẹn. Èmi máa ń wo fíìmù òyìnbó. Ọmọ kékeré á máa sunkún, ìkókó wá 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 wá. Ìyá ẹ̀ á gbé, "Stop crying, Junior." Á bẹ̀rẹ̀ sí í kọrin fún wa bí. Mi ò wọ́n kọ irú àwọn orin yẹn fún mi bọ̀, máa try. Black, black, black sheep, have you any wool? Somebody, somebody, some. Ẹ̀kọ́ náà, ah, ẹ̀yin náà mọ̀. Kẹ́tọ́ ọmọ yẹn á ṣe kí ni? Á dẹ̀ dákẹ́, á dẹ̀ gbàgbẹ́ sùn. Ṣùgbọ́n àwọn ìyá wa, orin tẹ́yìn máa ń kọ fún wa. Ṣẹ́rí táwọn yẹn ò bá sunkún tẹ́lẹ̀, tó bá kọrin yẹn fún wa sunkún. Torí àwọn orin yẹn kò tiẹ̀ wá yé mi, àfi bí orin ìjà láàárín, àfi bí èébú. Ọmọ tó ń sunkún o, wọ́n á bẹ̀rẹ̀ sí kọrin fún ẹ gbọ́. Ọmọ mi kò ń kolo, ó kéré tètí tètí, ó kéré tìka. Ṣẹ́rí wọn kó tóbi làǹtìlanti tó ẹ bá tún dàgbà tán, ẹ wá lẹ fẹ́ slim down. Ṣé ẹ fẹ́ kàdúrà mọ́ mi gbà ni? Ṣé rí ìyẹn ò dùn mí. Àwọn ọmọ àwọn wo ló dàgbà ń bàdàn bí báyìí? Táwọn ará Ìbàdàn bá kọrin fún ọmọ ẹ sà, hey, àfi bí orin ìjà, ó tó kòróńtó, ó tó kòródò, bọ́mọ sunkún ìyá là á pè, ará àdúgbò á sọ pé ó tó. Láàrin wọn wá bẹ̀rẹ̀ sí í bu àlótò ọmọ lójú lami ṣòro ẹlẹ́rẹ̀kẹ́ jọ̀rọ̀ jọ̀rọ̀ àkígbè mọ́rù. Ẹ jọ̀ọ́, táná lè kọ́ irú orin yẹn fún tí ò ní sunkún? Ah! Ẹ̀yin mọ́mí wa, ẹ gbìyànjú gan-an o. Ah ah. Ṣé wàá mọ kinní kan? Ẹ jọ̀ọ́, ń fẹ́ béèrè question kan. Tí ìdílé kan bá wà, tí bàbá bá ní 100,000, ìyàwó náà ní 100,000, ẹ jọ̀ọ́, ní ìdílé yẹn, èló náà ní? Èló? Ah, daddy, ẹ̀gbọ́n yín náà jókòó sí o, ṣe ń gbọ́? Ẹ̀yin ìyá wa, nǹkan tẹ̀ ń ṣe ò dáa o. Owó bàbá, gbogbo ẹbí lónìí. Owó tìyá, ẹni tí ìyá bá fẹ́ kó gbẹnu sí lónìí o. Ah, kò dẹ̀ dáa. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ṣe rí àwọn obìnrin, ẹ má bínú o, bọ̀ ẹ mọ mọ́tò wa o. Agídí lẹ fi ń wa mọ́tò. Ṣe bá rí obìnrin tó ń wa mọ́tò lọ, bọ́n ṣe máa di steering mú lélẹ̀. Wọ́n á serious bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kọ exam ní di steering yẹn ni. Tọ́n bá dẹ̀ fẹ́ yà síwájú yín, ẹ sà, wọ́n ń trafficate o. Wọ́n ń trafficate. Ṣé wàá mọ̀ nǹkan tó máa ń bí mi nínú jù? Ọkọ lè ra mọ́tò fún ìyàwó ẹ̀. Ìyàwó á máa lo mọ́tò yẹn 2 years, 3 years. Ọkọ yẹn ò ní wọnú mọ́tò yẹn o. Ṣùgbọ́n ìyàwó, ọjọ́ tó bá ti ń jáde, á kàn mú kì fíán. Ó wọnú mọ́tò ni, ó start, ó lọ. Kò ní wò bóyá engine oil wà ń bẹ̀. Kò ní wò bóyá omi wà ń bẹ̀. Wọ́n á wá dáàrin ọ̀nà. Mọ́tò á wá takú. Ẹ jọ̀ọ́, kí ló tó yẹ pé ẹ̀yin obìnrin, gbogbo ìgbà tí mọ́tò yín bá takú sójú títì, everybody tó bá kọjá at that period, ó ti di bàbá ọkọ yín. Ẹ gbọ́, bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo engine mi ni. Bàbá ọkọ mi, ẹ bá mi wo táyà yẹn, ó ti ṣe kí ni. Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi tì kúrò lójú títì. Wọ́n á wá bá wọn tì tán. Ẹ máa rò bóyá wọ́n á mú fóònù jáde, wọ́n á pè mechanic. Irọ́ ni o, ọkọ wọn náà máa pè. Ẹ ló daddy Tọ́pẹ́, mọ́tò ẹ tún ti ṣe bó ṣe máa ń ṣe o. Èmi ti filẹ̀, mo ti gbé Uber, mo ti lọ o. Pé mechanic ẹ kó wá wò ó. Ọ̀rẹ́ wọn ní mi ìfi bẹ́ẹ̀ lákòókò mọ́, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n sì ṣe lénìí. Ah, Ẹ daddy, tó máa ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ̀ ṣe ń jì mọ́tò wọn. Ṣẹ́rí èdè Yorùbá tá à ń sọ yìí, àwọn ẹlòmíì á máa wò pé these comedians are ras, these comedians are not tush, these comedians cannot do stuff in English. Irọ́ ni o, international law mo study o, ebi ló pa mí dé nǹkan tí mo ń ṣe yìí o. Ẹ̀hẹ́. Ṣẹ́rí ọmọ kan wá láti Ìbàdàn, obìnrin, ó wá kí boyfriend ẹ̀ lẹ́kọ̀ọ́. Boyfriend ẹ̀ wá gbé jayé káàkiri, ìyẹn gbé trabayé. Wọ́n lọ Mr Biggs, Tantalizer, Sweet Sensation, wọ́n ṣeré kiri. Ṣé náà pé àwọn obìnrin tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin àwọn àti boyfriend wọn, wọ́n lọ́rẹ̀ẹ́ kan tó máa pè tó máa sáré fún ní gist. Girl yìí wá fẹ́ form, ló bá gbé fóònù jáde, ló pe ọ̀rẹ́ ẹ̀. Gbogbo wa wà ńbẹ̀. Wọ́n bá ní, "Hello Bisola, how are you? Èmi àti boyfriend mi, a jáde lánàá, ó gbé mi jayé. We bought ice cream at Fandalasa, and from there we went to Sweet Menstruation." Ó dàárọ̀.
Mo rí bá o, mo rí bá o, mo ṣe bí ìró ajá náà ní gbígbó, ìró àwọn àgbò, ìró àwọn àgbò ló ní gbígbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ìró Adékúnbí lólóhùn tí ń pè èdè àtàtà. Torí ìta ni mo ṣe ń pè èdè ẹnu mi, torí ìjà fẹ́sítà kúkú ni àkọ́dá ayé máa gbọ́ o.
Orin lẹ fẹ́ àbí kàrámọ̀ bẹ́rí ọlá fún yín. Ẹ wá kájọjó, ẹ wá bẹ̀rẹ̀ kájó, ẹ wá kájọjó, ẹ wá bẹ̀rẹ̀ kájó. Ìyá ni wúrà la wá ṣe, Jafextra ló gbé wá. Orin lẹ fẹ́ àbí kàrámọ̀ bẹ́rí ọlá fún yín.
Torí lágbo Jafextra, agbo tó jagbo lọ, a máa ń yin Ọlọ́run ni. A sì láwọn oríṣiríṣi èèyàn tó máa wá pa wá lẹ́rìn níbi ilé ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹja kọ́kọ́ ká fijó, ká sọ̀dí, ká mújó, ká sọ̀dí. Ah! Sí, ara ẹ̀ wá o, ẹ wá bá mi gbé bàbá ga. Ó múnú mi dùn, ó máa yọ̀ mí kún, ẹ gbé bàbá ga. Ara ẹ̀ wá o, ẹ wá kájọ gbé bàbá ga o. Ó múnú mi dùn, ó máa yọ̀ mí kún, ẹ gbé bàbá ga.
Ẹ káalẹ́ o, ẹ̀yin màmá. Ẹ dá mi lóhùn, ẹ káalẹ́ sà. Wúrà iyebíye mi ló jẹ́, ìyá mi o, ọlọ́yàn dídùn, ọlọ́mú oyin. Wúrà iyebíye mi ló jẹ́, ìyá mi o, ọlọ́yàn dídùn, ọlọ́mú oyin. I'm giving a kudos to the fathers too. Bàbá ní jígí.
Ọlọ́mú oyin, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ṣàkúnlẹ̀ bọ́.
Ìyá o, ìyá mi o, ìyá mi o, ìyá mi o, Spend sucks in my erection. Ọlọ́yàn dídùn, she's a nanny, a teacher, counselor, provider. She's a wife, a maid, an Allah, a cook. She's a holy no. Kí ni n bá fi ọwẹ́ o? Abiyamọ. Kí ni n bá fi ọwẹ́ o? Ìyá mi o, abiyamọ. Ṣé tinú oyún ni mo fẹ́ sọ?
Abiyamọ.
Ìyà yèyé ń jẹ́ pọ̀ lórí ọmọ.
Abiyamọ.
Kí ni n bá fi ọwẹ́ ìyá mi o?
Abiyamọ. Àti dé bí àti dé. Arúgbó kan lójú òbí ní lómi mu, olówó òbí ní lómi mu, ó wá ṣàpá gẹ́lẹ́gẹ́, ó wá ṣẹ̀ṣẹ̀ gẹ́lẹ́gẹ́, bí ìlérí àpẹ. Àkùkọ bàbá mi làgẹ̀gàgẹ̀, owó tó jẹ, owó tó mu, ó ní gidigidi, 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 ó ní gidigidi.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣẹ́jú sí mi pé Jafesta kúrò lórí stage. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pàrọwà sí gbogbo wa. Tí bàbá mi tí wọ́n bá ti gun orí stage, mo fẹ́ ká fi ayọ̀ àti ìdùnnú pẹ̀lú àtẹ́wọ́ àti ariwo ká fi yẹ́ wọn sí. Ẹ̀yin daddy wa, mummy wa, ẹ bá mi kí daddy mi káàbọ̀ sórí ètò, this original superstar, Sir Shina Peters.
Ẹ̀yin sweetie baby baby. Ẹ̀yin yóò rékè lẹ́gbàá obìnrin. Ìkébé yẹn ló ń dá mi lọ́rùn jọ̀wọ́. But sorry, they say make I dey go. Make I dey go. Make I dey go. If you don't want me to go, let me hear you. All we are say, give us enough. Ẹ̀yin yóò rékè lẹ́gbàá obìnrin. Àtẹ̀yìn bàbá bàbá bàbá. Àtẹ̀yìn bàdí bàdí bàdí. Ẹ̀yin yóò rékè lẹ́gbàá obìnrin o. Ìkébé yẹn ló dá mi lọ́rùn jọ̀wọ́ jọ̀wọ́ o jọ̀wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọkọ ìyàwó wa ti dé báyìí. Ìyàwó náà wà bí ọkọ ìyàwó tó wà lọmọ ìyàwó rẹ̀ ká mọ̀ bóyá òun gẹ́gẹ́ ni àbó nǹkan. Ọkùnrin náà.
Yẹ̀wò. Àwọn ọkọ àwọn báyàwó rẹ̀, àwọn ọmọ olówó alábẹ́ ni o, àbí wọ́n ti bàjẹ́ pa.
Àlejò mú wá yìí.
Ẹ rántí Àwẹ̀ró?
Àwẹ̀ró.
Ẹ rántí rẹ̀.
Ìrántí.
Ọmọ ìyá lọ́dọ̀, ọmọ ìyá lóbì lọ́dọ̀ ọba, lọ́dọ̀ ọba lọ́nà ní.
Ọmọ ìyá lóbì lọ́dọ̀ ọba lọ́kùnrin ìdílé náà. Ẹjọ́ mẹ́ta o. Bó o ní sálàáfíà ni, baálé rẹ̀ ń kọ́, ọmọ náà ń kọ́?
Ọmọ tẹ fẹ́ nílé ẹ̀kọ́ ó ti tó ọdún 3 báyìí tí ọ̀rẹ́ mi ti wọlé ọkọ. Àmọ́ kò sọ́mọ. Bẹ́ẹ̀ sì ni kò gbọ́kọ. Báwo ìyá ń jẹ́ o? Kódà ìyá ọkọ rẹ̀ báyìí wàhálà ni. Ó ti kó kúrò ní ẹkú báyìí. Báyìí ẹ bá mi bèrè léèrè. Kí ló lè fa okùnfà tí ọ̀rẹ́ mi ò fi bímọ? Àbí?
Ó dáa, kò burú. Bọ́rọ̀ bá rúni lójú, á bi ilẹ̀ léèrè. Ilẹ̀, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Alápọ̀ ire tó pè ní alápọ̀ ìkà. Wọ́n bí wípé wọ́n fi ẹgbẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ fọ́hùn. Iwájú ifá ọgbọ́, ẹ̀yìn ifá ọgbọ́, ọ̀tún ọ̀tún ọ̀nà lọ́sì. Àárín ifá ìta ọ̀run tó bá ṣe rí ni ó wí. Àwọn mi ni bàtà kẹ́lẹ́ yìí ibẹ̀. Àbẹ̀bí, ọ̀rẹ́ rẹ yóò fi inú ṣoyún. Yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Wò ó, ọmọ mọ́ra, ọmọ mọ́ra, ọmọ yí ọba. Mo ń ṣe ètò ọṣẹ kan lọ́wọ́ lẹ́kùnrin tẹ́lẹ̀ ni. Mẹ́fún kan láwọn oníbàárà mi. Ìbú díẹ̀ fún ọ. Ó mọ fi wẹ̀. Wò ó. Èmi ni, èmi Fáṣákin, ewé tí ò jẹ́, ewé ẹ̀kọ́ kan ni. Mo ń bọ̀.
Àṣẹ.
Degree.
Àwọn nọ́ọ̀sì ló ní ẹ wọlé tọ̀ wá lókun.
Tó òun pẹ̀lú àwọn
Àlàní Òjó.
Àdìó lórúkọ tèmi.
Mo rò pé èèyàn kan ló yẹ kó wọlé.
Ìgbín fà ìkarahun tẹ̀lé.
Sáàmì kí sáàmì kára.
Dókítà, máa mọ ṣé bí nítorí ẹ̀kọ́ la ṣe wá fáyẹ̀wò láti ṣe lè wà náà ní ká lè lọ́mọ bí.
Angelina, Angelina, oh, Angelina.